Bàbá ní àmọ́ dálẹ̀ ká mọ́ tún sàbó ní kẹrosíìnì bàbá wọn dárú rẹ̀ wò lásà yóò jẹ gbèsè. Àyànfẹ́ Elédùmarè, àwa ò bẹ̀rù afẹ́fẹ́ lẹ́lẹ́, a sì bẹ̀rù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ torí pólógì làwa, a sì sábọ̀tì débi tá a kú èsẹ́yìn kùlé lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV tó tá a wọ̀ yìí. Bí mo ṣe tàwa náà kọ́, Elédùmarè ló ní ká máa lọ ká máa bọ̀, kó sì mọ ojúṣe fún wa. Àtàtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa tá à ń rí gbà ní gbogbo àsìkò àti gbogbo ọjọ́ wípé ẹ̀kú àdúró tí o, Elédùmarè yóò máa jẹ́ onídùúró fẹ́ni kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ròyìn fún tàsìkò yìí náà làyànfẹ́ Elédùmarè tó ṣe bẹ́ẹ̀ tó mọ wá sójú mọ́ màwòrán àti tí ìbọn ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa nígbà tó kọ́ mi ò sì wá yí padà. Àyànfẹ́ Elédùmarè ọ̀nà lèmi jẹ́. Kókó oníròyìn rèé, ẹjẹ́ àmọ́ sísọ lójú rẹ̀ ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ oníròyìn náà. Àtúnṣe tí à ń ṣe lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe láti fi ìyà jẹ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí o, ṣùgbọ́n láti dènà ìparun tó ṣeé ṣe kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà ni o. Tinubu ló sọ èyí di mímọ̀. Tẹ́ bá ń gbọ́ ìfà rẹpẹtẹ, ìfà ńlá ní ìjà àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò yóò jẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027 tí wọ́n bá tètè wá ojútùú sí wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wọn. Shehu Sani òun ló sọ èyí di mímọ̀. Lágbo ètò ẹ̀kọ́ làbújá, ilẹ̀ẹ́lẹ̀ pẹrẹsẹ làwọn akẹ́kọ̀ọ́ ń jókòó sí láti gbẹ̀kọ́, bẹ́ẹ̀ kò sí ohun ìmẹ́kọ̀ọ́ yìnkoro kankan fún àwọn akẹ́kọ̀ọ́ olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá rárá o. Wọ́n máa fi Simon Ekpa ránṣẹ́ sílé láìpẹ́ yìí, àti tòwe rẹ̀ lọ́wọ́. Attorney General tó orílẹ̀-èdè Nàìjíríà òun ló sọ ọ̀rọ̀ náà ní àsọdájú. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ògùn ti tẹ ológun olóró kan ní ìpínlẹ̀ ọ̀hún báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn 31 kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kaduna, ọwọ́ ti tẹ àwọn agbébọn mẹ́ta lásìkò tó ń fẹ́ gbé ìbọn náà jápa ní ìpínlẹ̀ ọ̀hún. Kò dín ní ọmọ kéékèèké márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìbúgbàmù àdó olóró ikọ̀ agbésùmọ̀mí tó ti ṣe ní yamayama báyìí ní ìpínlẹ̀ Borno, tó sì ń bẹ lẹ́sẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Àtúnṣe tí à ń ṣe lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe láti fi ìyà jẹ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n láti dènà ìparun tó lè ṣeé ṣe kó wáyé lọ́jọ́ iwájú ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ èyí di mímọ̀ níbi ìpàgọ́ ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀karùnléní àádọ́ta ti Nigeria Institute of Estate Surveyors and Valuers èyí tí ó wáyé ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ibẹ̀ ni mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ilé àti ìdàgbàsókè ìlú ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, inú Ahmed Dangiwa, ní ibi tó ti ṣe àlàyé ọ̀rọ̀ nípa àwọn àtúntò àti àtúnṣe sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ètí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gùn lé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀-èdè yìí. Níṣe ni ó ṣe ní àlàyé pé sẹ̀dá àtúnṣe àti àtúntò ọ̀hún kì í mọ̀ ṣe nítorí pé ká lè fi ara ní ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí ká lè fìyà jẹ yín, ó kàn ṣe láti lè jẹ́ kí á dènà gbogbo ìparun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a bá tètè gbé àwọn ìgbésẹ̀ tó tó àti èyí tó yẹ. Ó ní bí àpẹẹrẹ nípa àtúntò àti àtúnṣe tí owó orí, tax reform, èyí tí ó ń bẹ níwájú ilé ìgbìmọ̀ asòfin àgbà ní Àbújá. Ó ní kì í ṣe torí ìfà ààrẹ nìkan àbí torí àpò ara rẹ̀ ló fi gbé ìgbésẹ̀ yìí, bí kì í ṣe pé kí àǹfààní tó wà ní inú ọ̀rọ̀ àtúnṣe owó orí ọ̀hún kó lè tọ̀ sọ̀wọ́ bọ̀ ní yanturu. Olójúkàrẹ́ gbé gbogbo ìgbésẹ̀ yìí. Ó ní ẹ jẹ́ ká fọwọ́ wọnú ká sì ṣe sùúrù lórí àwọn ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé nípa àwọn àtúnṣe àtàtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá ń gbọ́ ìfà rẹpẹtẹ, ìfà yanturu, ìfà ńlá ní ìjà àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò yóò jẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027 bábá kọ̀ tí wọ́n wójútùú sí ìṣẹ̀lẹ̀ àti wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin wọn. Shehu Sani ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ sẹ́nítọ̀ tó ti ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí, Shehu Sani olómọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí l'Àbújá níbi tó ti ń ṣe àlàyé pẹ̀lú àwọn oníròyìn. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ṣe rí àwọn Ẹgbẹ́ alátakò, èyí ẹgbẹ́ òṣèlú PDP, Labour Party, SDP, NNPP àtàwọn míì tó ṣe wípé wọn ò ní ìrẹ́pọ̀ láàrin ara wọn. Ó ní tí wọn bá tètè wá wọ̀rọ̀kọ̀ kán fi ṣàdá kán sì ṣera wọn lóṣooṣù ọwọ́, that is kí wọ́n form coalition lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí. Ó ní ẹ̀mọ́jà tanra wa, tó bá sì ń bá a lọ báyìí, ìtàn tó ṣẹlẹ̀ lọ́dún 2023 látàrí àìní ìrẹ́pọ̀ láàrin ara wọn ètò mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó jáwé olúborí, ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà fi ọwọ́ ara wọn kọ kalẹ̀ báyìí. Ó ní nítorí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ òṣèlú APC, wọ́n dúró ṣinṣin, wọ́n sì ní àdìsọ́kàn pé àwọn yóò ṣe ètò orílẹ̀-èdè Nàìjíríà títí ọdún 2031 ni. Ó ní láìsí coalition àti ìrẹ́pọ̀ tó péye ní àwùjọ àwọn ẹgbẹ́ alátakò tó kù, ó ṣòro fún wọn láti yọ ọwọ́ kílàńkó ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027. Ó ní kò sí tó lè mú kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó kúrò lórí àlééfà o ju eléyìí lọ. Ó ní ẹ sinmi aṣọ kẹsì sinmi dúkùú láàrin ara yín, kẹ́ wá ojútùú sí ìṣòro àti ìpèníjà tẹ́ bá ní nínú ẹgbẹ́ òṣèlú gbogbo, kẹ́ sì kóra yín papọ̀. Èyí ni ìmọ̀ràn tí Shehu Sani tó fáwọn ẹgbẹ́ alátakò tá a bá ṣe bẹ́ẹ̀ fẹ́ jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027. Ẹ jẹ́ ń bọ́ sí agbọn ètò ẹ̀kọ́ báyìí. Ó wá di olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ilẹ̀ẹ́lẹ̀ pẹrẹsẹ làwọn akẹ́kọ̀ọ́ tó ń jòkó sí láti gba ètò ẹ̀kọ́ wọn, bẹ́ẹ̀ kò sí ohun ìmẹ́kọ̀ọ́yìn koro kankan fún wọn ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Àwọn akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ LEA Primary School tí ń bẹ ní Gàwú ní ìjọba ìbílẹ̀ Kùjé ní olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Ó ní ìròyìn ló ń fi yé wa báyìí wípé ilẹ̀ẹ́lẹ̀ lásán ní pẹrẹsẹ ó ní wọ́n ń jókòó sí tó ti gba ètò ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni kò sí ohun ìmẹ́kọ̀ọ́yìn koro kankan fún àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Nígbà míì ẹ̀wẹ̀, wọn a máa dúró sí abẹ́ igi láti gba ètò ẹ̀kọ́ ní ilé ìwé ọ̀hún. Nígbà tí olùkọ́ ilé ẹ̀kọ́ náà tó sì ṣe àlàyé pẹ̀lú àwọn oníròyìn, ó mọ̀ ṣe ọdún mọ̀ wípé táwọn bá dúró sí abẹ́ igi nígbà tí oòrùn tó bá mú kankan, abẹ́ igi náà làwọn fi máa ń ṣe bòjì táwọn akẹ́kọ̀ọ́ fi máa ń gba ètò ẹ̀kọ́. Ó ní ṣùgbọ́n ní kété tí òjò bá ṣú àbí òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀, ètò ẹ̀kọ́ ọjọ́ náà ó ti tẹnubodò nù, àwọn sì kọrí sílẹ̀ nù. Ó ní gbogbo ìgbà làwọn ti ṣe bẹ́ẹ̀ kọ lẹ́tà ìta gbangba sí ìjọba olúlu ilẹ̀ yìí tí ń ṣe Àbújá àti ìjọba àpapọ̀ láti tètè báwọn gbé ìgbésẹ̀ lórí àwọn tí àwọn nílò ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Nígbà tí ó sì ṣe ní àlàyé, oníṣẹ́ rí ilé ẹ̀kọ́ kan ṣoṣo tí wọ́n ń kọ́ lọ́wọ́ báyìí, ó ní tí àwọn ará àdúgbò ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dá tọ́rọ́kọ́bọ̀ tó fi gbé ilé ẹ̀kọ́ ọ̀hún dé ibi tó dé. Ó ní ṣùgbọ́n ó kù ilẹ̀kùn, ojú wíńdò àti àwọn nǹkan míì tí wọn yóò máa lò tí ó mú ètò ẹ̀kọ́ náà ní kóró. Wọn ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba olúìlú ilẹ̀ yìí tí ń ṣe ti Àbújá, èyí tí mínísítà Nyesom Wike tó ń ṣe bẹ́ẹ̀ tukọ̀ rẹ̀. Wọ́n ní pẹ̀lú gbogbo àwọn ètò ìṣúná ọlọ́dọọdún láti ọdún 2023 wọ́dún 2025, èyí tó lé ní gọbọi tí wọ́n yà kalẹ̀ sí agbọn ètò ẹ̀kọ́, síbẹ̀síbẹ̀ òun kò fi ojú re wo àwọn akẹ́kọ̀ọ́ ní olúìlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Wọ́n máa fi Simon Ekpa ránṣẹ́ sílé láìpẹ́ yìí, àti ń to ìwé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Attorney General lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló sọ èyí di mímọ̀ lórí ọ̀rọ̀ Simon Ekpa tó jẹ́ lórí ọ̀rọ̀ Simon Ekpa, ẹni tó jẹ́ ajìjàǹgbara tó náà pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra àti aṣáájú fún ikọ̀ IPOB, èyí tó fi orílẹ̀-èdè Finland tó fi ṣe ibùgbé, èyí tí ọwọ́ sì bà ní inú oṣù kọkànlá ọdún 2024 lórí ẹ̀sùn wípé ó ń ṣe ìwà ìgbésùmọ̀mí, ó sì tún ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe ìkọlù tó sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ní pàtàkì jùlọ ní ilẹ̀ Ìgbò ní orílẹ̀-èdè yìí. Nígbà tí ẹni tó jẹ́ Attorney General ti orílẹ̀-èdè Nàìjíríà tó sì tó jẹ́ mínísítà fétò ìdájọ́ orílẹ̀-èdè yìí, Lateef Fagbemi, tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀ náà ní àná ní olúìlú tí ń ṣe Àbújá, oníṣẹ́ lórí ọ̀rọ̀ ti Simon Ekpa yìí, àti ń gbé ìgbésẹ̀, bẹ́ẹ̀ la sì ti ń to ìwé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí ìjọba orílẹ̀-èdè Finland. Onímọ̀kànfẹ́ kẹ́ mọ̀ pé ìjọba orílẹ̀-èdè Finland àwọn náà jẹ́ kó di mímọ̀ pé Simon Ekpa ó ṣẹ̀ àwọn, bẹ́ẹ̀ ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó ṣẹ̀ ní, bẹ́ẹ̀ ni Simon Ekpa ṣẹ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ẹ̀sùn ìwà ìgbésùmọ̀mí. Méjèèjì yìí là ń to ọkọ rẹ̀ lọ́wọ́, tá a sì ń to ìwé rẹ̀ lọ́wọ́ báyìí. Tá a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn ju gbogbo ẹ̀, Simon Ekpa yóò balẹ̀ bàgẹ́ sí ilé láti wá fi ojú winá òfin lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án.
Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ògùn ló ti tẹ ológun olóró kan ní ìpínlẹ̀ ọ̀hún. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Obi Emmanuel, ẹni ọdún 35, tó wà ní agbègbè àríwá ìjọba ìbílẹ̀ Yewa ní Ayétòrò ní ìpínlẹ̀ Ògùn, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé báyìí lẹ́yìn tí àjọ tó mójútó gbígbé àti lílo egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, NSCDC, tí wọ́n ta àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ta àwọn lólobó wípé arákùnrin ọ̀hún Emmanuel ó ní ó wà nídìí ọ̀rọ̀ gbígbé egbògi olóró àti lílo egbògi olóró ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé arákùnrin tó jẹ́ awakọ̀ Obi Emmanuel, èyí tí orúkọ tẹ̀ ń jẹ́ Aláùsá, ó ní ó gbé egbògi olóró náà láti Abẹ́òkúta lọ sí Ayétòrò ní òpópónà bẹ̀ ní ọwọ́ sì ti bá kó tó di wípé ó jẹ́wọ́ wípé Obi Emmanuel òun ló wà nídìí ọ̀rọ̀ náà. Wọ́n sì fi páńpẹ́ òfin gbé Obi Emmanuel báyìí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàjọṣepọ̀ àjọ NSCDC wọ́n ní ìwádìí ti ń tẹ̀síwájú táwọn yóò sì fi ojú rẹ̀ nínú òfin láìpẹ́ ọjọ́ yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 31 kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kogi. Ní òpópónà Àpáta sí Ọbàjánà ní ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ àwọn arìnrìn-àjò èyí tí òǹkà wọn jẹ́ 38 tí wọ́n ti palẹ̀ wọn mọ́ ní ọjọ́ kẹjọ inú oṣù karùn-ún ọdún tí a wà yìí ní nǹkan bí dédé aago 12 ó kù ìṣẹ́jú 10 kólù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ìkan lọ láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Kano, nígbà tí ìmíì tó gbéra láti ìpínlẹ̀ Èkó tí ń lọ sí ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ọkọ̀ àkọ́kọ́ ó ní wọ́n pe ẹni tó wa ọkọ̀ náà ní Saminu Yàyà tó gbéra tó ń lọ sí ìpínlẹ̀ Kano, èyí tí àwọn ènìyàn 17 tó ń bẹ nínú ọkọ̀ náà. Nígbà tí wọ́n sì ṣe ní àlàyé wípé ọkọ̀ kejì òní Bashiru Dahiru òní ó wà tó ń lọ sí Katsina, ènìyàn 17 tó wà nù tiẹ̀ náà bákan náà, kó tó di wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n dá ọkọ̀ méjèèjì dúró tó sì kó wọn wọ inú igbó lọ. Nígbà tí ìròyìn náà dé ti ìgbọ́ àwọn agbófinró àti àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ àtọlọ́dẹ ìbílẹ̀, gbogbo wọn náà ṣe bẹ́ẹ̀ fi ìgbànú kan ṣoṣo tán fi sọ̀já, tán sì fi inú konú náà bá wọ inú igbó lọ pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún. Ibẹ̀ náà ti dóòlà ènìyàn 31 nígbà tó sì ṣe ní àlàyé pé ó ń bẹ lára wọn tó fi ara gbọgbẹ́ látàrí bí wọ́n ṣe yọrọ òjò ìbọn fúnra wọn pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún, tó sì láwọn tó kù tí wọ́n bẹ ní àkàtà wọn ajínigbé ọ̀hún. Ìgbìyànjú sì ń lọ lọ́wọ́ láti dóòlà ẹ̀mí àwọn náà báyìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kaduna, ọwọ́ ti tẹ àwọn agbébọn mẹ́ta lásìkò tán ṣe bẹ́ẹ̀ tán fẹ́ gbé ìbọn ọ̀hún jápa ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Safe Haven ní ìpínlẹ̀ Kaduna ó ní wọ́n ti ṣe ní àlàyé pé lágbègbè tó pè ní Golgofa ní Gòdógòdó Chiefdom, ìjọba ìbílẹ̀ Jama'a ní ìpínlẹ̀ Kaduna, lọ́wọ́ ti bá àwọn oníṣẹ́ láabi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n pe orúkọ ẹnìkíní ní Adamu Musa, ẹni ọdún 75, Lukman Isa, ẹni ọdún 35, àti Umaru Jamo, ẹni ọdún 35. Ìbọn AK-47 oríṣiríṣi náà bá ní ọwọ́ wọn àti fabricated gun àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n gba ọ̀kadà bàjáàjì àti oríṣiríṣi ọta ìbọn ní àkàtà wọn ènìyàn ọ̀hún, èyí tí wọ́n sì ti jẹ́wọ́ pé àwọn ń kó lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí gẹ́gẹ́ bí ìṣe àwọn ni. Bẹ́ẹ̀ náà ni irú ìròyìn ọ̀hún ti ìpínlẹ̀ Plateau, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tí wọ́n ti ṣe ní àlàyé wípé àwọn bá ọ̀gọ̀rọ̀ ọta ìbọn nínú ọkọ̀ gọ́ọ̀fù kan tó pati, èyí tí wọ́n kà ní òǹkà 500 bullets ní inú ọkọ̀ ọ̀hún, tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ kó àwọn ọta ìbọn ọ̀hún. Á ṣe àfihàn fídíò tiẹ̀ tó rọ́ bẹ́ẹ̀ bì í.
The 500 round of ammunition, according to the police commissioner Emmanuel Adesina, was discovered in an abandoned ash golf wagon.
So on that 3rd of this month, a yet to be identified person was killed, and the police detectives swung into action to unravel circumstances leading to the death. It was reported as a cult-related attack where cultists were suspected to be the mastermind or the perpetrators of that killings. And in the course of carrying out investigation, The above recoveries were made.
He said the ammunition would have been used by criminal elements to unjustifiably take the lives of innocent citizens of the state and destroy properties as well.
Plateau State Police Command remains resolute in its mission to protect lives and properties and maintain law and order in the state. We are dedicated to creating a habitable environment for all residents.
The CP appealed to all Plateau citizens to remain law-abiding and always avail useful information to the command. Wiki Idaku, AIT News, Jos.
Ẹ káàbọ̀ padà. Kò dín ní ọmọ kéékèèké márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìbúgbàmù àdó olóró ikọ̀ agbésùmọ̀mí àwọn oníṣẹ́ láabi tó ti ṣe bẹ́ẹ̀ ṣe yánmayànmá, tó sì bẹ ní ẹsẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run báyìí ní ìpínlẹ̀ Borno. Ní ilé tuntun tán kọ́ lọ́wọ́ lágbègbè New Mafa Central Mosque ní ìjọba ìbílẹ̀ Mafa ní ìpínlẹ̀ Borno, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé ikọ̀ agbésùmọ̀mí náà ó ní wọ́n mú àdó olóró ìbílẹ̀ tí wọ́n ṣe tí wọ́n jù sínú ihò búlọ́ọ̀kù kan lára àwọn ilé tí wọ́n kọ́ lọ́wọ́ ọ̀hún ní agbègbè náà, èyí tí wọ́n ní àwọn ọmọ kéékèèké wọ́n ń ṣeré níbẹ̀ ní àsìkò ọ̀hún tí ìbúgbàmù náà tó sì dún níbi tó ti ṣe ọmọdé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti ṣe wọ́n léṣe, níbi tá a ti rí ọkùnrin mẹ́rin àti obìnrin kan lẹ́yìn tí wọ́n ní wọ́n bẹ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Àwọn ọmọ náà náà fi orúkọ wọn léde: Abdullahi Umaru, Musa Mele, Fatima Abacha, Abakawu àti Khalidi Alhaji Buhari, èyí tí wọ́n ní wọ́n bẹ ní ilé ìwòsàn olùkọ́ni ti ìpínlẹ̀ Borno tó wà ní Maiduguri ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n sọ dímọ̀ wípé apá ọmọ kan láàrin wọn ni ó ti yọ dànù kúrò ní ara rẹ̀ báyìí. Àwọn agbófinró tí ẹ̀ka tí wọ́n wà ní inú rírísí àdó olóró ní ìpínlẹ̀ Borno náà ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àwárí àdó olóró kejì tí àwọn oníṣẹ́ láabi náà tí wọ́n tún tọ́jú kalẹ̀, tí wọ́n sì ti pa iná àdó olóró ọ̀hún báyìí. Àwọn ọmọ ọ̀hún bẹ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Kélédùmarè kó bá wa dá wọn padà wá sí ayé láyọ̀ àti àlàáfíà ara. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Akíníyàn wípé ẹ̀ṣẹ́ ọlọ́pẹ́ ẹ̀ṣẹ́ ẹ̀yìn tẹ́ bá mi jẹ́ ẹ̀kọ́ ìbínú. Àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ mẹ́nu bà kókó tá a pẹ̀kẹ́lù lẹ́ẹ̀kan sí i. Àtúnṣe tá à ń ṣe lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe láti fi ìyà jẹ yín, ṣùgbọ́n láti dènà ìparun ni, Tinubu òun ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àsọdùnmọ̀ wípé Shehu Sani ní tí àwọn ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà bá tètè wá ojútùú sí wàhálà àti làásìgbò tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ wọn, ìfà ńlá òun yóò jẹ́ fún wọn tí òun yóò jẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027. Bákan náà lánílágbo ètò ẹ̀kọ́, ilẹ̀ẹ́lẹ̀ pẹrẹsẹ làwọn akẹ́kọ̀ọ́ ń jókòó sí láti gbẹ̀kọ́, bẹ́ẹ̀ kò sí ohun ìmẹ́kọ̀ọ́ yìnkóró fún wọn ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Wọ́n máa fi Simon Ekpa ránṣẹ́ sílé láìpẹ́ yìí àti tó ìwé rẹ̀ lọ́wọ́, Attorney General ilẹ̀ yìí ọ̀la ni ó sọ èyí di mímọ̀. Bákan náà nípínlẹ̀ Ògùn la ní ọwọ́ ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ náà ti tẹ ẹni tó ń gbé egbògi olóró ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn apẹ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí ènìyàn 31 kúrò lọ́wọ́ àwọn ajínigbé nípínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kaduna, níbi tá a ti ṣe ní àlàyé pé ọwọ́ títí àwọn agbébọn mẹ́ta lásìkò tó fẹ́ jápa ní ìpínlẹ̀ ọ̀hún. Níparí gbogbo ìròyìn, kò dín ní ọmọ kéékèèké márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìbúgbàmù àdó olóró tó ṣe bẹ́ẹ̀ ṣe ní ṣìbálàṣìbolo ní ìpínlẹ̀ Borno, tó sì ń bẹ lẹ́sẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Títí di ìgbà tá a tún padà máa mú ìròyìn míì wá, ká mọ́ sẹ́nu wa ní dédé síbí fún tàsìkò yìí. Ó dàbọ̀.